Ayé mi, ayé ń kì í, ayé ń yé. Afẹ́fẹ́ ìwà ń fẹ́ lọ, ń fẹ́ lọ. Níbo ló ń fẹ́ lọ la ò mọ̀ o. Ẹ̀dá ayé ò láròjinlẹ̀ mọ́ nínú ayé. Ẹ̀dá ayé ò láròjinlẹ̀ mọ́ nínú ayé o. Má gbòbí jẹ́ má. Owó nìkan la gbẹ́mí lé. Ìwà ẹ̀dá la ò bìkítà sí o. Ẹ̀dá ayé òró tọ́lá mọ́. Àkíyèsára ni ó jẹ́ ká mọ̀ pé ìwà lọ́ba. Lọ́ba ra wúre. Ìwà lọ́ba. Bamba bamba bamba. Ó ń fẹ́ lẹ́lẹ́, ó ń fẹ́ kiri ìwà, ìwà ẹ̀dá ń fẹ́ kiri. Ayé yìí ò lẹ́. Kò máa kúlẹ̀, ènìyàn ní ẹjẹ́ abẹ́. Níbo lọ̀rọ̀ ń gbé? Ara mi, ọkàn, ọkàn, ọkàn ló kú wa o. Owó nìkan la gbẹ́mí lé. Ìwà ẹ̀dá la ò bìkítà sí o. Ẹ̀dá ayé òró tọ́lá mọ́. Àkíyèsára ni ó jẹ́ ká mọ̀ pé ìwà lọ́ba. Lọ́ba ra wúre. Ìwà lọ́ba. Òòṣà òkè máa fàyè dà.
Irú nǹkan tí mo máa ń sọ ni, mi máa ń prefer àwọn ibi tí ò bá lérò báyìí tí ó dẹ̀ sáré mẹ́. Ọ̀rẹ́, ọ̀rẹ́ àwọn ẹ̀.
Àwọn dé, àwọn dé, tó bá ń gbọ́ olóṣó, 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 àwọn ló ń pè bẹ́ẹ̀.
Ah, ṣé o mọ̀ ọ́ tẹ́lẹ̀ ni?
Wà á ti rí ìmúra wọn náà.
Ẹ ṣe ẹni àmì, ẹ jọ fún mi lọ́rùn. All my bills.
Okay.
Má fi múra jọjọ. Eléyìí tó rìn òye òtẹ̀ mi ò bí ẹ̀ ṣe pé ṣe ń jẹ ẹran ẹ lásán.
By their fruit you shall know them.
Àwọn fi fruit wọn lẹ́jà rẹ̀ ń kálukú ló ní fruit tiẹ̀.
Ọ̀gá, ọ̀gá. Ọmọ ẹ̀gbọ́n ni.
Oh, nice now. Ó ti máa ń complain jù.
Òun fẹ́ taste fruit eléyìí.
Ó rí wọn ni. Gbójú bẹ́ẹ̀.
Big, ó le.
But nice.
Are you sure?
Wà pẹ́pẹ́. Wá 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 fìdí ṣàbàṣà ń bèèyàn jẹ́ nǹkan tó mọ̀.
Mi ò like ó sì le jù. Ó béèrè nìyẹn.
Àwọn fẹ́ mú jáde máa ṣe.
Ẹ̀kan lọ́dún.
Yeah. So sorry, má bínú pé mo disturb ẹ.
Hello.
Actually, mo ti wà bẹ́ẹ̀ for quite a while and mo notice pé àtàrà àwọn ọmọ dáadáa tọ́jọ́ kọ́ yìí. Anyway, Dayo lórúkọ mi, Dayo Badmus.
Tami lórúkọ mi.
Oh, Tami. Ṣé Tamilọ́rẹ Olúwa àbí Tamilọ́rẹ àbí Adé Tamilọ́rẹ Oyin Tamilọ́rẹ?
Just Tami, please.
Okay. Don't be too aggressive. I'm just a friend. Mo kàn fẹ́ ká jọ jọ́rẹ̀ẹ́ náà ni, do you understand? Like, ká mọ̀ra wa dáadáa jù báyìí lọ. So, can I have your contact?
No.
No? Okay, no problem. Ṣé mo lè fún ẹ ní tèmi? Okay. All right. You say no. Can just call me. Please do call. Please. Thank you. I'll be waiting for your call, okay? Actually, I have something important to discuss with you.
Hey, Bye.
Hi, nice to meet you.
I'm right. Oh. Tí mi sọ fún ẹ.
Kí ló sọ? Kí ló sọ?
Èèyàn kì í judge èèyàn by appearance ẹ. Ọmọ yẹn sound normal náà, ó sound bí ọmọ tó wà kíkọ́ lè wá ṣe fàájì bí.
Ìwà lọ́ba.
Tàbí bá ti gba ní bí ẹ máa fún àwọn
Bamba bamba bamba. Ń fẹ́ lẹ́lẹ́, ń fẹ́ kiri ìwà, ìwà ẹ̀dá ń fẹ́ kiri. Ayé.
Tamara, I know you said you don't have much time for me. But I want you to do something for me, please. I want you to pay attention. Mo need contract wife. I need somebody that can pretend to be my wife. A máa ṣègbéyàwó. Lójú gbogbo aráyé, wọ́n á rí pé tọkọtìyàwó ni wá. But deep down within us, a mọ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Listen, má get me wrong. Kò ní sí ìbálòpọ̀ lọ́kọ lára láàrin mi àti ẹ̀. And lẹ́yìn ọdún kan, well, we can file for divorce. And oníkálukú á lọ lọ́tọ̀ọ̀tọ̀ on the grounds of no intimacy. And after a year, well, we can now go on our separate ways on the grounds of no intimacy. Don't worry about the divorce thing. I'll take care of the divorce and all that. I'll get the lawyer. I'll get everything you need to get the divorce.
Ẹni sùúrù, tí ọ̀rọ̀ yín bá yé mi, nǹkan tẹ́ ń tọ́ láti sọ fún mi ni pé ẹ need ìyàwó fún ọdún kan, after which you will go your separate ways.
Yes.
But why? Why do you need a pretense wife? I mean, ẹ dára ọmọkùnrin, you're good looking and you're comfortable. So why do you need a contract wife, especially to a girl you hardly know? Why?
Well, let's just say I have my reasons. And mind you, I'm not bringing this on the table for free. I'll pay you or whosoever you're recommending for me handsomely.
What do you mean by handsomely?
₦5 million. Kò wá tán síbẹ̀. Màmá tún máa fún ẹ ní monthly allowance.
Ayé yìí ò lẹ́yìn. Kò máa kúlẹ̀ ènìyàn ní ọjọ́ abẹ́. Níbo lọ̀rọ̀ ń gbé? Ara mi ọkàn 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 ló kú wa o.
Yes, Mommy.
Tamilore, will you please sit down? Kí ló dé tó ń fi gbogbo ẹsẹ̀ túnú ilé fún mi? What's your problem? Kí ló dé gan-an?
Can you imagine? Me, a contract wife to someone I barely know. Kò possible now. Láíláí. I mean, auntie mi, who does that? Who?
Apparently the guy. Ṣebí fọ́dún kan péré ni. Ọdún kan péré ni.
So? Auntie mi, and so?
Tamilore, kò sí nǹkan tó burú ńbẹ̀. Yeah. Ṣebí bọ̀bọ̀ yìí ní pé kó kàn wá sign certificate lásán ni. And kó máa gbélé òun fún ọdún kan. And the guy said he's not gonna touch you. Moreover, only you are free to live your life bó bá ṣe wùn ẹ́. So tell me, what's your problem? Hey, Tamilore, have you forgotten there is money involved? ₦5 million cash ní bọ̀bọ̀ yìí máa fún ẹ. Rántí o, you have a mother. Ó níyàá o. And again, hey, Àánú ẹ̀ ò ṣe mí. Èmi tó ń wò yìí, ọmọ kẹ́mi mo bí Ṣìkẹ́mi. Ọkọ mi dẹ̀ ti kú. Mi ò ní agbára kankan láti lè fi ràn ẹ́ lọ́wọ́. So we need help. So please.
Àǹtí mi, ẹ wo, gbogbo nǹkan tẹ́ sọ ló yé mi. Àmọ́ contract wife.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ah, kò sí nǹkan kan bẹ́ẹ̀, my darling. Bẹ́ẹ̀. Ah, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni tó bá sọ fún ni? Tí wọ́n bá dẹ̀ ti ṣe orin ẹ̀ báyìí.
Ojú tutù ọ̀rọ̀ nínú. Ẹ̀dá ayé ni mo bẹ̀rù jù o. Ẹ̀dá ayé ni mo bẹ̀rù jù o. Mo bẹ̀rù fáyé o. Owó nìkan la gbẹ́mí lé. Ìwà ẹ̀dá la òbí kíta sí o. Ẹ̀dá ayé òòró tọ́lá mọ́. Àkí.
Mo ti rò.
Okay.
I have decided to accept your proposal. But I have some conditions.
Okay. Kí ni ẹ̀?
One, no publicity.
Two.
Yàtọ̀ sí àwọn tí ó necessary láti mọ̀, a ní láti jẹ́ kí àwọn, kì í ṣe gbogbo èèyàn tó mọ̀ wá, I mean, la ní láti jẹ́ kó mọ̀ nípa ẹ̀.
Three.
Keep your hands to yourself. I said everything.
Okay, it's all right. Actually, me not come pull legs and you know. Tí a bá wà níta, we try as much as possible to pretend that we are truly in love. So permit me to do some cuddling, some little, little touches and all that. You know what I'm saying? But tá bá ti délé, we go back to the contract.
Fine. As long as you know that we're just playing. It is not for real.
It's okay. So,
Deal.
Deal. And let me take out for lunch to celebrate that.
It's not necessary.
Ah, unnecessary. I can celebrate deal now.
Okay. All right.
Lẹ́yìn owó, owó ni. Lẹ́yìn owó, kí la tún fẹ́? Ká má má tanra wa. Ká má má tanra wa. Àkíyèsára ni ó jẹ́ ká mọ̀ pé ìwà lọ́ba. Lọ́ba ra wúre. Ìwà lọ́ba.
Yes. Do you know her?
Yes.
Do you know her name? Her name is Tiara. And we made a video. See? Eh? So, what do I give you for lunch?
Indomie.
Oh! You ate Indomie in the morning and you want Indomie now?
I love rice and chicken.
Ah! My daughter has killed you. How are you, Tamilore?
I can see you're so distracted. Well, you're looking at the latest Mrs. Badmus in town.
Oh, that's good news. Eh, kí ló wá fojú kíkorò? Ah, àbówó yẹn tí wà account ẹ ni.
Àǹtí mi, ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. Yes, ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. I mean, ó ti san ₦5 million yẹn sí account mi.
Good.
But you're looking at a very sad lady. Inú mi ò dùn.
Tamilore, you only need to take things easy and go with the flow. Okay?
Flow. Mọ́mísí mi ńkọ́?
She's inside.
Ẹ kí n yọjú sí wọn tó èmi ní pẹ́. Mú bọ̀. Ṣìkẹ́mi, má bínú. Mind mi kọ́ fóònù. How are you? Yeah, go on, auntie. Let me cook you noodles before I leave. Hmm?
So we are now millionaire.
Oh, please excuse me.
Ah! That's a lot. 5 million naira.
We are now millionaires. Oh my.
Ayé ń mì, ayé ń kì í, ayé ń yé. Afẹ́fẹ́ ìwà.
So, baby rẹ̀.
Níbo ló ń fẹ́ lọ làwọn
Feel free. Oh yeah. Oh. So, ilé mi lóde. Màá dẹ̀ fẹ́ kí a understand ara wa gan-an. Ṣé yẹ? Sitting room rẹ̀. Tó bá ti lọ báyìí sí wàá rí staircase kan bẹ́ẹ̀ tó bá gùn lókè. Yàrá àkọ́kọ́ lápá ọ̀tún ẹ̀. That's the first room to the right. That's the master bedroom. Ó máa kù yàrá mẹ́ta lókè. Ètò bá wọ̀ ní àwọn yàrá yẹn lè wọ̀ kó sùn kó kẹ́rù ẹ̀ sí. Ò ní problem. And mind you, ṣòro yàrá tó wà sálẹ̀ ibẹ̀ ni ọmọ ọ̀dọ̀ mi ń sùn. So kitchen ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. The kitchen is downstairs and everything. Make yourself comfortable.
Thank you.
All right, o ṣe lọ. Tó bá lè fẹ́ mú kọ́kọ́.
Mi lọ́rẹ̀ẹ́, ṣé o ti ṣègbéyàwó ni? Àbí kìí ṣe ring ni mo rí lọ́wọ́ ẹ̀? O ò lè sọ̀rọ̀ ni. O ò lè sọ̀rọ̀ ni.
Wọ́n ń bi léèrè kò rọrùn sọ. Ọ̀rọ̀ ti dìhun, ó ti dìhun o.
Oh, darling.
Oh, baby, sir.
Pèsè jẹ́.
Welcome.
Man.
Fine. Mo gbúròó mọ́tò, mo ṣe decide láti wá pé kí n give ọkọ mi ní warm welcome.
Ní sùúrù. Are you saying torí pé o gbọ́ pé mọ́tò mi wọlé ló ṣe ń bọ̀ látòkè?
Of course, ọkọ mi ti ṣe lọ látàárọ̀ náà, ṣé mi ní wá welcome ẹ̀yin ni? Let's go in, ebi tí ń pẹ̀ mí.
Ayé yìí ò lẹ́. Kò máa kúlẹ̀, ènìyàn ní ẹjẹ́ abẹ́. Níbo lọ̀rọ̀ ń gbé? Ara mi ọkọ̀.
Jọ, tó bá ṣe tán, Tó mú gbọ́ tí màdà fẹ́ jáde, bá mi pack lunch kó lè gbé dání, wọn kò kì í jẹun.
Bẹ́ẹ̀ni ma, yes ma.
Tó bá ti ṣe tó ń bẹ̀rẹ̀, kó lọ rest, okay? Oh. Tẹ́ni.
Ma?
Ó dàbí ipò tí fẹ́ máa lọ báyẹn. Why not drop that kó sáré bá mi bá ṣe? Alright. Mo kàn ní kí Tẹ́ni lọ sáré get lunch fún kẹ́lẹ́ gbé dání. Tẹ́ni, jẹ́ ká lọ pọ̀ lunch.
Ká má má tanra wa. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ojoojé lọ.
Ẹ̀yin ọkùnrin, mi bá yín lọ́rọ̀, àwọn gangan ni mo bá lọ́rọ̀. Bẹ́ẹ̀ni, torí bí mo ìwà ẹ̀, èmi ò fẹ́ kẹ́ rí mi gẹ́gẹ́ bí ìyàwó. I want you to see me like your sister, especially like a twin sister. Yes, I want us to be doing things together. Tó bá jẹ́ cinema ni or anything. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn méjèèjì, they are always doing things together. Office, wọ́n fẹ́ lọ hang out ni, everything. So mo fẹ́ káwọn náà máa ṣe tiwa ni.
Jọ tó rọ, mo fẹ́ fọlọ́run bá bẹ̀ ẹ́. Sórí ẹ̀rọ mi tó ń wo mi ò fi ṣeré o. Ẹ hang out, ẹ ṣe gbá yẹn, ó ti ń read meaning ibòmíì sí brain ẹ̀. Kí ló ṣe?
Tó bá wù wọ́n, a lè lọ club.
Ẹ tiẹ̀ wo, inú mi tiẹ̀ dùn ní pé mo tiẹ̀ máa rẹ́ni bá ṣeré tá a máa máa jáde.
Àtijọ́ ìlà ti sọ fún wọn kú kọ́ mú ìyàwó wálé, àti ẹ̀dúpẹ́ pé wọ́n padà gbọ́ tiwa. Èmi ló ń dúró de.
Ẹ wo mọ̀ pé ẹṣin iwájú báyìí ní tẹ̀yìn ń wò sáré. Ẹ̀hún tó ń pè lẹ́jẹ́ ọmọ ìyá nìyẹn. Tèmi ò bá tí ì dá gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, òun náà lè dádé. So èmi ti ṣe tèmi nìyẹn.
Àti gbọ́ yín sà.
Ṣe tiẹ̀ báyìí.
Ó tiẹ̀ dá ẹni tó tiẹ̀ fáìn lọ́wọ́
Oh, I'm sorry, orí bí wọ́n fún wa rẹ̀ mọ́ wa romantic àtọ̀. Ó kọ́ tí Tamilọ́rẹ̀ ṣe fún owó ìjókòó ìgbàgì ìyá wa.
Mélòó mélòó.
Mélòó mélòó wèrè òní. Gbé báyìí kó bẹ́ẹ̀ wọ́n ṣe ṣóbi mẹ́ ṣóbi mẹ́ lọ.
Ọkùnrin ṣe yí ẹni owó.
Tó lójú mọ̀, àmì ìgbà yìí máa ń lò. Ṣé máa ń ṣe?
You see, nǹkan tí èmi fẹ́ kó jẹ́ kó paramount ni pé materials tó bá fẹ́ lò, jẹ́ kó jẹ́ àwọn material tó wà quality. Do you understand? Jẹ́ kí iṣẹ́ yẹn jẹ́ kó fast, má fi delay. And I'm double sure pé by the time tó bá ṣe very good job fún wa, èmi gan alẹ́ láti fẹ́ gbogbo ẹ̀gbọ́n ọ̀bọ ẹ̀ ní ká máa gbéṣẹ́ yẹn fún. Do you understand? I trust you. I know.
Well, ẹ̀gbọ́n, gbogbo nǹkan tẹ́ sọ yé mi. Ẹ má worry, I'll do a fantastic job. Trust me now.
No problem. So, ṣé kàn fún ẹ lásán?
Ẹ wo ẹ̀gbọ́n mi ní ìdásùn, ó ti wà okay.
Ọtí ń kọ́?
Àtẹ̀lẹ́ àná gbogbo ni mo ti mutí.
Are you serious?
Of course.
Ah, ọjọ́ ìrìnàjò ọjọ́ òmùtí o. Ọ̀nà problem ṣá, ìdá bẹ́ẹ̀. Tó bá lè jẹ pepper soup wọn bí wà dẹ̀ láìkẹ́.
Mo ní ìdẹ̀gbọ́n yẹn tẹ́tẹ́.
Point and kill.
Trust me.
Ọ̀yá.
Babes, ẹ wo, tí ọ̀rẹ́ méjì mẹ́ta bá bára wọn rìn, tí wọ́n dẹ̀ lè bára wọn sọ tọrọ, it's a big problem. Tamilọ́rẹ̀, ó ní láti bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ náà, bá baby sọ̀rọ̀, àwọn ìwà pálapàla tó ń wù yìí, ẹ ti kò nípa ọ̀rọ̀ relationship because kò yé mi mọ́.
Kí ni mo tún ṣe?
Ìwọ lè béèrè pé kí ni wọ́n ṣe. No na ó dẹ̀ ń sọ pé kí ló ṣe, kí ló ṣe. Ah ah, ìbẹ̀rẹ̀ ọdún ọ̀tọ̀ lẹ́ni tó ń fẹ́. Àárín ọdún ó tún ti fò sọ ẹlòmíì. Ìparí ọdún ló ń lọ yìí, ẹlòmíì mà ló tún fẹ́. Ìyẹn òwà tó kọ́ sọ̀rọ̀ ní kí ló ṣe.
Wo wo wo, ọ̀rọ̀ ọkùnrin ò máa rí bẹ́ẹ̀ ṣe ń gbé yẹn. Game ni gbogbo àwọn ọkùnrin yìí ń play. Tó bá dẹ̀ play Candy Crush lẹ́nu, wàá tún play Temple Run lọ́la. Tó bá dẹ̀ tún wàá tún play Snake àbí anyone tó bá ti fẹ́. Game ni gbogbo àwọn ọkùnrin bá wa play. Àwọn tó bá dẹ̀ ṣe ń play làwọn náà ṣe máa máa play. Wọ́n ọkùnrin ò ṣe é gbẹ́kẹ̀lé báyẹn o.
Ṣé o mọ̀ pé àwọn game kan wà téèyàn máa ń play, ó máa win, ìmí ó máa lose. Eléyìí tó dẹ̀ máa lose yẹn, ó máa dùn ẹ́.
Ṣó fẹ́ gbọ́ tọrọ? Agbára ẹ̀ ló ń dà lọ owó ẹ̀. Wo, ṣé o rò pé torí kò ti rí o ti jẹ́ size kóló kò lè ṣe kíní ojú ẹ̀ ní abẹ́.
Ní kẹ̀ẹ́ filẹ̀, ṣó fẹ́ gbọ́ ọ̀kan tí màá sọ? Ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, tá ẹni tá bá ń dúró, ẹni tá à ń dúró de tí ò bá dé, ṣe bá dé máa lọ. Àbí Ṣé a lè lọ sí ibi?
Ṣé ká máa lọ ni? Èyí tá a máa fi lọ yẹn, a lè fi kàlẹ́ àbẹ̀bí yìí ọmọ pé ẹ̀ka.
Ẹ wo, ó ti tó, ẹ jẹ́ ká máa lọ.
Òun báyọ̀ sọ kò gbọdọ̀ tí ló máa máa lọ.
Ó ti tó.
Good afternoon, ladies.
Hi, good afternoon.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, like, ìgbà tí mo ti ń wọlé bíbá lẹ́ẹ̀kan yẹn, mo ti rí yín ní bíbá yìí. Most especially this sister. Auntie, hello. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ ti rí èèyàn kankan tó sọ fún yín pé ẹ rẹwà gan?
Àwọn ẹranko ni mo máa ń rí tó máa ń sọ fún mi pé mo fine, mi kiri yàn.
Okay. Ṣé mo lè rí yín just?
Hello. Please excuse me, I don't have that time.
Uncle, ṣé ti gbọ́? Olówó ní interest. Ẹ ṣé o.
Okay, sorry. Ẹ má bínú.
Tamilore, what's your problem? Kí ni ìṣòro ẹ? Kí ló ṣe pé these days táwọn guys bá wá, you snap at every one of them? What's your problem?
Jọ, kí ni mo ṣe? Èèyàn wá bá mi, mo ní mi ní interest. Ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni, kí ni mo ti ṣe tó ti burú? I said I'm off men for now.
Oh really? You are off men. She's on men. Kí ni ìṣòro ẹ̀yin babes yìí?
Wọ́n tí àwọn ọ̀dọ́ tí mọ̀ ṣé o láago ni o mọ time ni ó ti bẹ̀rẹ̀ sí cheat on me, àbí?
Why are you shouting at me? Can't I go out and come back at the time I like?
Ṣé mi lè máa pé why am I shouting at you? O ò tiẹ̀ wà responsible. Married woman ń bọ̀ ní time yìí.
Hey!
Hey! Sọ yìí kọ̀ọ̀kan fún mi tí n bá gbàjú fún ẹ, tí n bá gbá ojú ẹ̀ mọ́ gírí.
You're beginning to sound like a real husband. Ah, okay, if you were so concerned, kí ló dé tí wò lè pe fóònù mi? Àbí mi ní fóònù mọ́?
Bóyá kò wojú àwọn ẹ̀. Bóyá kò wo iye fóònù ẹ̀, kò wo iye miss calls tó wà lórí fóònù ẹ̀.
Mighty missed calls.
Òjò.
All from you. Okay, I'm sorry. I just went to the movies.
Ìgbà tí mo fẹ́ lọ movies, wà á kàn ti jẹ́ kí n mọ movement ẹ̀.
I'm sorry. Got carried away.
Next time tá fẹ́ lọ bẹ́ẹ̀, jẹ́ kí n máa mọ̀. Bí báyìí ló wà ó, bí báyìí ló ń lọ ó, ọ̀pọ̀ mo wà worried now.
Aunty. Níbo lẹ́yìn náà lọ láti?
Irú question wo nìyẹn?
Àtìgbà tí ọ̀gá ti dé tí wọ́n ti bá yín nílé nínú wọn òtútù. He was so restless and worried. Yes.
Okay, bon, má bínú pé mo dáwọ́ dúró lọ́sùn sí pẹ̀lẹ́.
Tamilore. Tamilore. Mo ń béèrè pé ta ni ọkọ ẹ̀? O ò sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ mọ ìdí pàtàkì tí mi fi mọ́kọ ẹ di èní tẹ́ ẹ tún ṣe ìgbéyàwó lẹ́yìn mi. Ó dẹ̀ gbọ́dọ̀ sọ fún mi nísìnyí.
Mọ́mì, orí ọ̀rọ̀ iná lẹ ṣì wà. Mo ti sọ fún yín, àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wa ni. Torí ẹ̀ ni, àti pé ó ní láti tètè travel, torí ẹ̀ la ṣe sáré ṣe. Tásìkò bá tó, ẹ máa meet ẹ very soon.
Ẹ gbà mí, wọ́n ti gba Friday lọ́wọ́ ọmọ mi, wọ́n ti gbé Saturday gan ẹ lọ́wọ́. Èmi ló ń sọ fún wípé ẹ ó fẹ́ travel, ó fẹ́ ṣe kíní kan. Ṣé wọ́n mọ èyí ṣé ó ṣọ̀pọ̀ wọ́n òkè ṣá? Very soon, very soon, àbí?
Yes, mom.
Very soon yẹn náà wá bá wa bí.
Àmín.
Lójú ẹ̀mí mi ló tún ṣàmì, ó tún ṣàmì. Ó fẹ́ bẹ̀rẹ̀ pé ìyá ẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ pé mi kọ́ ni ìyá ẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ pé ìyá ẹ̀ kọ ọkọ kò rí ẹ tọ́. Ṣé mi ni mò ń sọ̀rọ̀ tó ń dá mi lóhùn padà bí?
Ó ti di wọn. Ọ̀rọ̀ pèsè jẹ́.
Taniyẹn mo bọ̀ jàre, kí ló dé?
Ṣó ṣe é gbọ́ pé ìyá ẹni kò sí níbẹ̀ o, kò sí níbẹ̀ o nígbà
Ṣé máa fò?
Ẹ̀dá ìbàlẹ̀ méjèèjì wà bí?
Lẹ́ndé, má bínú, mo ti ń tọ́ láti pè tẹ́lẹ̀ tí ò lọ, ẹja wọlé ká sọ̀rọ̀.
No, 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 no. So, ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn kò kàn mí. Ṣé ó ti yé yín? I want my complete money. Complete owó mi gbọ́dọ̀ wọnú, ó gbọ́dọ̀ wọnú account mi before next week. Else, ẹ máa kábàámọ̀ ẹ̀.
Kí ló ṣe é tó ń sọ̀rọ̀ báyìí? Orí bí lórí ìdúró ni. Tó wọn bá tiẹ̀ ṣe bá ṣe ṣẹlẹ̀ dì fún ẹ, wàá dé wàá bá mi, wàá explain fún mi, màá parí ẹ̀ fún yín.
Ee, ẹ̀gbọ́n, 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 ẹ má wàásù fún mi. Ẹ má wàásù fún mi rárá. Bàtà wà lójú nǹkan. Ṣé kí n máa fọ fence ni? Kò ń ṣe pé ẹjọ́ ń run company together ni. Ẹ̀mí bá company yìí ṣe business. Gbogbo sísá sókè sódò mi. So 70-30 lérò pé ó tọ́ sí mi àbí? Ẹ́ ẹ̀yin àgbàyà méjì yìí. Ẹ wo, ẹ tí ì rí kankan. Tí ẹ bá sanwó mi,
Dẹ̀yìndé. Dẹ̀yìndé. Ṣé ó jọ̀rọ̀ yìí lọ ni? Máa tẹ̀. Ó gbọ́dọ̀ tẹ̀ o. Ọyìn máa tẹ̀. Ó gbọ́dọ̀ tẹ̀.
Ayé ń mì,
Ok, kékeré ní sẹ́yìn, màá lò.
ayé ń kì í, ayé ń ré.
Wow.
Afẹ́fẹ́ ìwà ń fẹ́ lọ, ó ń fẹ́ lọ.
Ó ṣe jàre, thanks. Alright, tó dáa.
Níbo ló ń fẹ́ lọ la ò mọ̀ o. Ẹ̀dá ayé ò láròjinlẹ̀ mọ́ nínú ayé. Ẹ̀dá ayé ò láròjinlẹ̀ mọ́ nínú ayé o. Má gbòbí jẹ́, má ròde mú. Tààrà ní là ń kìlọ̀ fún.
No, don't do that. Ash. Oh, this guy is so romantic. So, so romantic. Oh. This is getting interesting. No, okay, thank you. Hey.
Mr. DJ, bless the wine. Bless the wine. Oh, you're gonna be a big one. Oh, you're gonna be a Shit. Hello, anybody. MTN. Abẹ́ẹ̀kú lálẹ́ yìí. Abẹ́ẹ̀kú lálẹ́ yìí. Abẹ́ẹ̀kú lálẹ́ yìí. Yeah! Wah! Yee!
Má ṣe báyìí fún mi. For how long ló fẹ́ máa fi ignore mi nílé tó fi máa pretend bí pé ọkàn ṣe láàrin wa? A kì í ṣọmọdé mọ́. Adult ni wá. So let's just sit down like two adults and talk about it.
Talk about what? That I trusted you and you betrayed me. You told me you would never touch me, yet you did.
Okay, fine. Jẹ́ ká gbà pé ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Let's enjoy it.
Enjoy what? Enjoy me at my expense? God, I trusted you.
Fine. Tàwa ní ká fà lọ fàbọ̀ náà, ìyàwó mi náà ló ṣì jẹ́. Like at least for the next one year. So, ọdún kan yẹn ṣe kékeré, àjẹkọ́ ọdún yẹn kan pé kó tó ṣe ní abẹ́ ṣe náà. Àbí? Ìyàwó mi ṣì ní. Àbí? Ṣé ibi tí mo ti rí ẹyẹn ṣé kìnìún wà bẹ́ẹ̀ ni? Mi ì lè pé virgin yẹn náà. Àbí ṣe bàbá mi fẹ́ràn pé virgin yẹn? Ibi tí mo ti pàdé òun ṣe ibi táwọn virgin máa wà, sọ mi lè pé virgin yẹn.
Oh.
I'm sorry about that, pé bí a first time ẹ rough àbí nǹkan kan.
Hey! I was never a club girl. Yes, the day you saw me, I actually went with my friend Nike to celebrate her birthday. I had no choice than to join my friend in celebrating with her. It was your fault for jumping into conclusion. Who will you jump into conclusion?
Kíni? Kíni? Yóò kí n ṣe club rẹ̀. Èrè lè tó wá gbà láti ṣe contract wedding pẹ̀lú mi tó mọ̀ mi rí tó tó stranger yẹn gán. Ọ̀rẹ́ yìí ṣe birthday ìjọ yẹn náà ni.
I did it for my mother, my small God.
Mommy, mommy, báwo ló tún ṣe ń ṣe yín? Ẹ̀ẹ́dẹ̀jọ́. I know you've been on the sick bed for a while now. But ìgbà díẹ̀ náà ni, torí ẹ̀ lèmi náà ṣe ń sá sókè sá sódò láti wá solution sí, and the solution is nearby now, it's so close. Ẹ wo, mo fi ń dá yín lójú, oṣù yìí náà ni kò ní yẹ, operation yẹn a máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ try láti wà strong for me. Just do it for me. You're still young. I don't want to lose my mother. Mummy, ẹ jọ̀ọ́. Mummy, ẹ jọ̀ọ́. Ọlọ́run, ẹ ṣàánú mi. Ṣé kí tún lọ bá yín dáná bóyá ẹ tún máa lè jẹ yẹn?
Mi ò jẹ.
Tí nǹkan.
Mi jẹ.
You don't just want to take anything. Ẹ tún fẹ́ jẹ yẹn náà. Ẹ má ṣe báyìí. You need to be strong for me. Ẹ jọ̀ọ́, ọmọdé tì níyì o. Ẹ jọ̀ọ́.
Oh, I'm sorry. I'm sorry. Má bínú, sit down. Má bínú, I'm sorry. Mi ò mọ̀ bó ṣe rí nìyẹn. Please don't go. Stay with me. Jọ̀ọ́.
It's good to be home.
Good afternoon, Auntie Tamilore.
Good afternoon, Shikemi. How are you today?
I'm fine.
Shikemi, you go inside now. Go and check what Grandma is doing, okay? And don't come back until I call you.
Okay, Mommy.
Tamilore. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́? What's your problem?
Àǹtí mi, tèmi ti bá mi. Àǹtí mi, tèmi ti bá mi. Ah!
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àǹtí mi, èmi àti Táyọ̀.
Sọ̀rọ̀. Ah!
Àǹtí mi, èmi àti Dayọ̀.
Ẹ kí ló ṣe Dayọ̀?
A ní sex. I mean, we had fun.
So, ìgbà tẹ́ ní sex ńkọ́? Is Dayo not your husband? Yeah. Or are you not always telling me pé ẹni tó bá fẹ́ fẹ́ òun ló máa display?
So?
Don't tell me!
But me, you know this is not a real
Then you make it a real one. Make it a real marriage. What's your problem? Kí ló dé tó ń pọ́n jẹ́bẹ̀ lákìsà? Tó ń ṣe bí ẹni wípé ayé ti fẹ́ parẹ́ lórí nǹkan tẹ́ ṣe. Kí ni big deal? You tell me, what's the big deal in what you did? Wọ́n ṣe èyí àti Dayọ̀ ẹ wá ní sex o. Kò sáwọ́ kan láwọ̀ ẹ̀pà, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Ìyẹn ló ṣẹ̀ wá ń ṣe tó ń pọ́n kiri tó ń ṣe pé àti Dayọ̀ ti kékeré nìkan kìnìkan. Kọ́nà tẹ̀ tí wàá lọ bá wa ṣe ni kó já sóyún. Èmi ṣì ń jáde, mo kàn ní kí n sáré mú Ṣìkẹ́mi wá sílé ni, because kò ní lè bá mi lọ síbi tí mò ń lọ. And again, kí n tó padà dé, kó ti ṣarajọ, kó kúrò nínú gbogbo rádaràda tó ń ṣe yìí lórí pé ṣe kinní kan, kó ṣará ẹjọ́, kó ṣe bí sisi. Kọ́nà tẹ̀ tí wàá lọ bá wa ṣe kó lọ já síbejì.
Àǹtí mi. Ah, mi ò pa àbúrò mọ́ sí mi lélẹ̀. Àǹtí mi, ṣe ẹ̀ ń jẹ oúnjẹ?
Ah, ah. Mo enjoy ẹ̀ bàjẹ́. Kódà iṣan gan ló fún mi orí pé mo yìí jẹ.
Favourite mi lélẹ̀.
Iṣan tó lọ́ra ó wá dùn.
Àbí o, ó yẹ kí my dear náà tètè dé láìpẹ́. I don't know.
Bọ̀ wá wà àbúrò mi. Ó wà lọ́wọ́ ọ̀bọ yìí. Ah, this place is beautiful.
Àbí, yeah, thank you.
Ìwọ gan ti yàtọ̀. Ẹ̀kẹ́ ẹ̀gbọ́n ṣe dán gbogbo ẹ̀.
Oh.
Hello.
Àǹtí mi, Dayọ̀, àǹtí mi tí mo sọ̀rọ̀ fún ẹ nìyẹn, Àǹtí Lérè.
Oh, ah, Era.
Àǹtí Lérè, Dayọ̀.
Èmi gan tiẹ̀ ti rí bẹ́ẹ̀ tó ṣe wọlé tó rọra pẹ́ẹ̀kẹ́ yẹn, wọ́n ti àwọn nìyẹn.
Yeah. Ah, in fact, inú mi dùn láti mọ ilé ní torí ó ti sọ nǹkan tó pọ̀ nípa yín.
Positives or negatives?
Oh, well, the positive.
Àǹtí mi, ẹ fọ́ ni, ṣé ẹ̀yin náà rò kó máa sọ negative nípa yín?
Ah, a lè sọ o.
It's nice meeting you today.
Same here, same here.
Ṣé kò pẹ́ dẹ́dẹ́?
Ọ̀pẹ́ náà tí mo dé.
All right, all right.
Àwọn ọmọ ṣe jẹun tán ni.
Oh, that's good. Mo jẹ́rìí ẹ̀ fún yẹn náà dá. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ṣe ń wọlé, as you can see, mo láti freshen up and all that. Mo pa àjọ yẹn later.
Okay.
All right then.
Ah, right.
Okay. Àǹtí mi. Ẹ dẹ̀ wò báyìí.
Bọ̀bọ́ yìí fine.
Èmi ò fine.
Ah! Ó mọ kọ́mọkùnrin kó síngbọnlẹ̀, ó tún wá ọ̀rá pupa fẹ́rẹ́fẹ́. Ah! Bọ̀bọ́ yìí fine. Kí ló wá dé tó sọ pé ó ṣe? Ṣé kò kí ń fún ẹ lówó ni?
Àǹtí mi, kì í ṣọ̀rọ̀ owó. In fact, it gives me more than I need.
Ah! Kí ló wá sọ? Bọ̀bọ́ yìí ó lówó lọ́wọ́. Ah! Orí ni owó, owó, owó.
Owó nìkan la gbẹ́mí lé, ìwà ẹ̀dá la ò fi kíta sí o, ẹ̀dá ayé òòró tọ́lá mọ́. Àìkíyèsára ni ó jẹ́ ká mọ̀ pé ìwà lọ́ba lọ́ba ra wúre, ìwà lọ́ba. Bàmbà bàmbà, ó ń fẹ́ lẹ́lẹ́, ó ń fẹ́ kiri ìwà, ìwà ẹ̀dá ń fẹ́ kiri.
There's something.
Ayé yìí ò lẹ́.
Lọ sọ́dọ̀ doctor. You know the way I've been feeling and all that. Ó dẹ̀ sọ pé mo ti lóyún. 7 weeks, in fact.
And now listen, tí n bá get it right.
Just said you're pregnant and it's 6, 7 weeks.
I think that was what I said. Yes.
6, 7 weeks. Okay, 7 weeks, 7 weeks, 7 weeks. Tó túmọ̀ sí pé you are carrying my baby.
Yes. No, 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 no. See, don't let us get carried away here. Mi gbàgbé agreement wa. Yes, tí ọdún kan bá ti pé, which is in few months' time, I'm going to live your life. So kò má wò pé bóyá mo fẹ́ foyún kan díẹ̀ mọ́lẹ̀ or something.
Okay. But that was then and this is now.
Ṣe yìí sí.
Ká pẹ́ síta too much. So tó bá ti yá, wọ́n ń pẹ́ bí o.
No, ó máa ń pẹ́ bó ṣe lè jẹ́ kí n lọ.
Ṣáàsùn àti ẹja ẹ̀ náà lọ.
Ẹ ṣí gẹ̀ẹ́tì yìí.
Ta ni yẹn?
Ẹ ṣí gẹ̀ẹ́tì fún mi.
Kí ló dé, gate man? Ta ló ṣílẹ̀kùn fàájà tó ń gbó? Àbí kí ni gbogbo nonsense?
Madam, ajá fún yín o. Mo mọ bí tájà ti já wa o. Tó kọ̀ wá pariwo náà gbà. Kí ló dé?
Lórí burúkú ni wo àtàwọn ọ̀ràn ẹ̀ lájà. Ó dà pọ̀ lórí burúkú ni gbogbo inú ilé yàbí.
Ọkùnrin, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀kàn débí ìbà tẹ̀kàn ń pariwo? Ẹ̀yin mọ̀ pé residence èèyàn kan lẹ́wà ni.
Ó yà ó dayọ̀. Sọ fún ọkọ ẹ kó san owó mi sínú account mi. Àìjẹ́ bẹ́ẹ̀ máa fi mú ẹ̀fọ́ fèrè. Ẹ̀yin èèyàn rádaràda yìí. Wò, jẹ́ kí n sọ fún ẹ, ìpadàbọ̀ mi ò ní da o. Tí o bá fi lè sọ mi sínú account mi, ìpadàbọ̀ mi ò ní da.
Ta lè lé okò ayé. Ìwọ padà lọ sí post ẹ̀. And by the way, ṣé wọn kò stupid gan ṣá? No, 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 you are a fool. Because tó bá kí ṣe ọ̀dẹ̀ ni, ò ní ṣí gate fún nuisance kan. Èèyàn kan pariwo, o kàn ṣílẹ̀kùn fún kó wọlé wá. So tó bá jólè ní bẹ́ẹ̀ náà ló ṣe máa wọlé wá, àbí? Kò kúkú séwu, kó tó tiẹ̀ dọ́dọ̀ wa, wọ́n máa ti pàwọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n máa ti pa ẹ lọ fáwọn ọ̀run ẹ̀. Ọ̀dẹ̀ gate man, come on, go, go, go inside and lock the gate.
Má bínú.
Tamilore. Àbí kì í ṣe oyún ló ń yọ ọkùn ẹ̀? Mi ò dẹ̀ mẹ́ni tó fún ẹ lóyún. Tamilore. Tamilore. Tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ìyá ẹ̀, mo fẹ́ mẹ́ni tó lóyún inú ẹ̀. Okay?
Màámi, mo ti gbọ́ yín.
Mo máa mú yín lọ meet ẹ very soon. Kì í pé mi fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ kò fún mi nígbà díẹ̀. Ìgbà díẹ̀ ni mo béèrè. Ẹ jọ̀ọ́.
Jọ ọkọ mi, mo fẹ́ mẹ́ tó lóyún. Ó ṣe.
See, I can't let you go. Not even in this condition. You're carrying my baby for crying out loud. Please. I want you to stay.
So what are you saying? That you want me to stay? I should continue as your mistress?
No. I want you to stay because I love you. I want you to stay because you're the best thing that has ever happened to me. Because I want you to be the mother of my kids. Please.
No. What changed? I mean, if I can remember vividly, there was a time tó sọ fún mi pé o plan láti fall in love with anybody. So why now?
Ó tọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn kí n tó pàdé ẹni. You came into my world and everything changed. I love you.
I love it.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Tẹ́ ẹ tún lè fi help wa nípa investigation wa, àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ tó jẹ́ pé ó lè help wa.
Officer, there is nothing I can tell you again. I mean, ọkọ mi kì í ṣe oníwàhálà èèyàn. Àbí mummy, jẹ́jẹ́ tiẹ̀ ló máa ń lọ. Kò kí kọjá ẹ̀. Ẹ bó ṣe wà.
Ẹ kí ló dé? Ṣọmọ ọmọ ẹ?
No, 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 mummy. Dẹ́ndé, Dẹ́ndé.
Kí ló ṣe Dẹ́ndé?
Sí, Dẹ́ndé tí mo sọ̀rọ̀ ẹ̀. Ẹ officer, there is a particular guy. Dẹ́ndé lórúkọ ẹ̀. Òun àtọkọ mi, wọ́n jọ máa ń ṣe business papọ̀. Ṣàdédé ni mo kàn rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó máa wá sí compound wa, ó máa máa pariwo, ó máa máa threaten wa, ó máa máa threaten ọkọ mi pé kó tó máa ṣe fún mummy. Dẹ́ndé ló pa Tẹ́ni.
Okay, calm down, calm down.
Interesting. Anything else like?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, officer. Ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ jẹ́ ká dànù dúró nígbà ẹbí tó mọ́ pariwo tí mo rò pọ̀ mọ́ ló mọ̀. Ẹ jọ̀ọ́, any other questions tẹ́ bá ní tẹ́ fẹ́ béèrè. Tẹ́ bá ti rí ọkọ ẹ̀, ẹ lè máa bí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fi ọmọ yìí sílẹ̀. Ojú òní tì yín o, ẹ ní bóníṣẹ́ ṣe o.
All right now, we will now take our leave.
Ẹ ṣé.
Tá bá tún ní any other question, àtúmọ̀ yìí sí.
Ẹ ṣé, ẹ ṣé gan-an. Ẹ ṣé. Asọ́nà asọ́nà wọn ò gbọ́, àfojúsọ àfẹnusọ. Pẹ̀lẹ́jàre ọkọ mi.
Níbo ló ti wá?
O ní láti take it easy. Tó bá jẹ́ Dẹ̀yìndé ní iṣẹ́ tí wọ́n ní láti mọ ẹni tó ṣe. Take it easy. Ó pariwo sì mo rò pé ọmọ ti kẹ̀ ẹ́ mọ́lẹ̀ ní. Jọ̀ọ́ má kó bá mi o. Calm down, calm down.
Dẹ́ndé. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Hey.
Tamilore, ṣé wo ò ní gbàgbọ́ nínú Ọlọ́run ni? Ó ní àwa kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè.
Àǹtí mi, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹni tí ó wọnú ilé wa tí ó pa Tẹ́ní nínú ilé tí àwọn èèyàn wà, tó pààyàn mọ́ wa lára, tí ó tún fi ìwé sílẹ̀ wípé òun padà bọ̀, ìpadàbọ̀ òun ò dẹ̀ ní da. Ah, ẹ wá ní kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹ wo, ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí fún ara mi, fún ọmọ inú mi àti fún ọkọ mi. Ẹ̀rù ń bà mí, we are not safe. Èmi wò pé bóyá ká sá lọ, ká fi ìlú ilẹ̀ náà for now.
Sórí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé àwa la máa jẹ́ kí security wa tight. Tó bá dẹ̀ rántí nǹkan táwọn detectives sọ ń gbà yẹn. Ó ní kẹ́ má fi inú ilé yìí sílẹ̀. Hey, Ọlọ́run mà ló ń ṣọ̀yàn. Níbo lèèyàn wà nílé ayé yìí tí kò pa ni? Àní kọ́lọ́run gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a mọ̀.
Ká má fi inú ilé lẹ̀ tó máa fi wá pa wá sílé, àbí?
Kò sí kókó kan tó máa pa yín. That is why I'm here. Àwa la máa jẹ́ kí security wa kó tight. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣé ò ní gbàgbọ́ nú Ọlọ́run ni? Ọlọ́run ò ní jẹ́ a kú, Ọlọ́run ò ní jẹ́ a rí wàhálà, ṣùgbọ́n díẹ̀.
Ẹ̀rù ń bà mí, àǹtí mi.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, má ro pé ń fẹ́ wá bá yín. We are safe in Jesus' name.
Amen. Amen.
And that is why I'm here. Ẹlẹ́.
Dayọ̀, Dayọ̀, àbí ìwà wo lélẹ̀? Odòrí ẹlẹ́kẹ̀ ìmàlélẹ̀ tó lọ sọ pé òun ò tí ì yẹ látànà. Dayọ̀, ọkùnrin tó níyàwó sílé pẹ̀lú oyún nínú, wá fi mí nìkan lẹ̀, bó mo tún fẹ́ wà lọ báyà tó yọ lọ. I've been driving around since. Oh, see, I won't forgive you. Tó bá padà padà wálé yẹn, ìjà tá bá jà yẹn, wàá rí, o máa rí, wàá rí. Ah, Ọlọ́run. Ah, okay. Problem.
Tamilore. Oyún.
You come about this? Kí ló ṣẹlẹ̀? Mo ti béèrè béèrè, mo ti wá ẹ wá ẹ ní mo ti wá fún mi ní àdírẹ́sì wípé okay, kí n wá ẹ wá síbí, I'm going to find you here. What's going on?
My husband, ọkọ mi. Ṣebí tí n bá ṣe àbí tí ò bá fẹ́ mi mo yẹ kó sọ fún mi. Màá tẹ̀ bẹ́ àbí kí n mọ nǹkan tí màá ṣe. Ó wá ní pé ó fi lélẹ̀ lọ fún mi. Ah God, this pain.
Wait, wait a minute. Tamilore. Oh, no, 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 baby girl, baby girl, talk to me. Kò yé mi. You said your husband, he went away. Oyún. Tamilore. You were off men. Kí ló ń ṣẹlẹ̀ níbí? Don't get me crazy. Talk to me. Kí ló ń ṣẹlẹ̀? Explain to me. How did you come about this?
Ayé mi o. Ah! Mami! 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 Ẹ̀yin jáde, ẹ jáde. Ah! Hey! Ẹ jáde tí mo wá Dayọ̀.
Ibo ló ti ń bọ̀?
Ilé ni mo ti ń bọ̀.
Ló jáde lé báyìí.
Màá bá ọmọ yẹn fẹ́ jáde.
Lọ́sàn-án gan, ṣé o mọ condition ẹ̀ ni?
Màmí, ẹ bá mi wá Dayọ̀.
A máa rí.
Ẹ bá mi wá fẹ́ ayé mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
A máa rí, calm down, calm down. Ọ̀dọ̀ ẹ náà ni mò ń lọ. Ọlọ́run máa fún wa rí, ṣe ti gbọ́? Òyàn lè.
Kọ́lọ́ má jà ṣìrìn, kọ́lọ́ má jà ṣìyàn, ogun níwá, ogun lẹ́yìn o, níbo ló ti wá? Kọ́lọ́ má jà ṣẹ̀ṣẹ̀ gbé màmá ni o. Ta ló mọ bí tí ọ̀rọ̀ yìí tó ti wá? Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́.
Ẹni tí bá ṣe jọ sọ ni.
Kó má ṣe fẹ́ gbígbóná
Ó ṣe yẹra ayé mi lóde.
Wà mí ní.
Ẹ wáyé mi lóde. Dayọ̀ dà.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Yé ti bá mi Dayọ̀, ṣó ní kẹ́ wá mú mi wá ni?
Àwa náà jókòó, à ń bẹ wa káàkiri. Sí, sí, sí. Ṣé with your condition bó ṣe wà nísìn, ó ní àti máa ṣọ́ra rẹ̀ káàkiri, just calm down.
I'm calm.
Okay. Mo ti bẹ̀rẹ̀ Dayọ̀.
Ẹ ti Dayọ̀, ọ̀rọ̀ ṣo Adayọ̀.
Ẹ ẹ ṣe ìdáná rẹ̀ ẹ́ ṣe tó bá ń ṣe báyìí ẹ́ wàá máa jẹ́ kí condition ẹ̀ kó máa wọ́ sí sí rẹ̀. Just cool down. Ibi tó wà kò lè jáde ńbẹ̀, so wà lọ pack àwọn ẹrù ẹ̀ sìn, wà lè tẹ̀lé mi lọ síbi tó wà.
Ó lè mú mi. Ẹrù ẹ fẹ́ ẹrù sílẹ̀, ọwọ́ kan là ń sọ̀rọ̀ pẹ̀ kí ni mo fẹ́ fẹ́ ṣe? Mo lè lọ́mọ ìwà yìí. Ọwọ́ kan là ń sọ yìí.
It's okay now, it's okay now, just cool down now. Cool down, kan pariwo, kan pariwo, kan pariwo ni.
Okay. Bọ́.
Fóònù ẹ̀ kọ́. Ah, mo fẹ́ pè é, mo fóònù bá mo fẹ́ pè nọ́mbà.
Okay. Kí lélẹ̀?
Tamilore. Tamilore. See, sori, kò ní dùn mọ́ mi tí bá ọ̀tẹ̀ jù báyìí lọ. But tó bá pariwo tí mo bá bí mi.
Oh.
See, just keep quiet and shut up. Shut up. Shut up.
Yeah.
Let me tell you something. Just keep quiet, keep quiet, keep quiet. Ìwọ àti Dàbí ẹgbẹ́ ẹ̀yin wise àbí? Ẹ̀yin plan game. Ẹ̀yin pretend. Ẹ fake àwa. Ẹ̀yin lẹ́yìn ṣe fake wedding. Ẹ lẹ́yìn fẹ́ra yín.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the
pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna Make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Àǹtí mi, àǹtí mi, mo ń bọ̀.
Ẹ òun náà lèmi náà ṣe ní pé kí n wò ó múlé kí n fi compare èyí tó wà níbí báyìí. Ẹ the same number ló wà lórí ẹ. Ah, ọmọ ìdá, ẹ jẹ́ kí n pè é padà jọ. Ṣé yí ṣó ti wá jáde ni? Mo lè ní kọ́ mọ mi rí kinní yìí. But eléyìí ò bad. Ṣebí it's just for them to know that at least àti ẹ̀fìn nǹkan lẹ̀ fún wọn. I don't think this should make him mad. Inú ẹ̀ dùn jù ló sáré bọ́ sí gbòòrò ni. Ara tá à ń wíri o, àti ìfúnlógún sí inú ẹ̀ ti ń dùn, ó kàn ti rí pé òun ti lógún. Ah, ẹ má ti jẹ́ kó rí ṣá, it's not bad. Má lọ yẹ pé ní ẹ̀ máa dùn ládòdù ń sìn yìí, àwa lọ máa fò káàkiri nígbà tó ti rí pé òun ní 40%. Ẹ pé adúrú mílíọ̀nù ńlẹ̀ fún òun nìkan, máa lọ jayé ìjẹkújẹ. Kú ò lẹ́jà.
Lẹ́yìn ilé ìwọ̀n kú láti pa àǹtí mi.
Yé Olúwa.
Nígbà tí lára ẹ̀ka orí òtún. Wípé Dayọ̀ tí gbogbo wa mọ̀ sí Playboy ó lè padà níyàwó. Pàjáwìrì ọ̀rọ̀ kan ní fẹ́ bẹ́ẹ̀ sọ nípa ìwà àti Dayọ̀. Èmi mọ̀ pé Dayọ̀ ò nífẹ̀ẹ́. Gbogbo wa la mọ̀ pé Dayọ̀ is a playboy. Ó kàn ń tún ẹni. Èmi dẹ̀ mọ̀ wípé contract ni wà àti ẹjọ́ ni. I mean, ó ní kó pretend fún wa bí ìyàwó ẹ̀. Now tell me, èló ni Dayọ̀ fún ẹ? And I'm promising you one thing today. I will double that for you.
Owó? Èmi? Ẹ̀wọ̀n kò ṣe Dayọ̀ fíìmù lówó kankan. Lóòótọ́ mo mọ̀ pé playboy ni, àmọ́ ó ti change. Dayọ̀ ti change.
Ọ̀rọ̀ ẹ yé mi. Èmi náà mọ̀ pé òun try láti yé mi sọ́hun yé mi síbi ni. Sí, èmi ṣèlérí kan fún ẹ léni. Tí wọ́n bá lè sọ fún mi pé léni ìwà fi Dayọ̀ sílẹ̀, I promise you, I will give you 10 million naira.
10 million naira?
Yes.
Just for me to leave Dayo. Ẹ̀wọ̀n kò ṣe yìí, ìyẹn ló kéré jù o. Òun ló kéré jù. Àmọ́ kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn ajá jẹ́, òun ni pé èmi àti Dayọ̀ á nífẹ̀ẹ́ ara wa. Ẹ bẹ́ẹ̀ ni mo mọ̀ pé kò tí ì ju oṣù 2 sí mélòó kan tàbẹ̀ sí fẹ́ra wa. Àmọ́ ẹ fún wa nígbà díẹ̀, ẹ̀yin náà máa rí pa nífẹ̀ẹ́ ara wa. We really really love each other.
Really?
Bẹ́ẹ̀ ni sir.
Bí wàá ti Dayọ̀ ẹ nífẹ̀ẹ́ ara yín gan.
We love each other.
Oh, Olúwa máa ṣe òun. Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sí ni. Yeah.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà wò pé ah, ọmọ tó fine báyìí o, tó ń tẹ̀lé àbúrò mi o, ah, ṣó possible kó máa deceive àbúrò mi ní? Bọ̀n lé ní ìsìn ọkàn mi balẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ìwà ti Dayọ̀ nífẹ̀ẹ́ ara yẹn. Wàhálà èmi kì í máa fẹ́ra yẹn.
Oh, ẹ ṣé gan ni sir, ẹ ṣé.
But má sọ pé mi àtẹ̀sán ọkàn mi fẹ́ kó dàbí pé bóyá ọmọ àrí bóyá mo ti ń protect òun jù, you understand, as a big brother now. Yeah?
Yes, ọ̀tọ̀ ni, mo understand.
Thank you very much.
All right, sir, ẹ ṣé.
All right, no problem.
Okay, ẹ ṣe máa drop mi wájú.
Yeah.
Okay, ẹ ṣé.
I'll drop it.
All right, sir.
Tí wọ́n yà mí lẹ́nu bí oyún tèmi ti ń wá fún ọdún 5, for good 5 years tèmi tí ìyàwó mi ti ń wá ọmọ tá a rí. Samuel ti lóyún fún Dayọ̀. Wọ́n á decide wípé kàkà kíkú má jẹ́ sísè àfi ṣàwàdà. Ìdí Dayọ̀ máa fi kó ogún ìmọ̀ wà lára. Ó tẹ́ mi lọ́rùn, ó lọ nípe ogún lọ́rùn. Ìyẹn mo fi ní máa pa Tamilọ́rẹ̀ náà pé èmi nìkan màá lè kó gbogbo yẹn sọ́wọ́ ara mi. Àmọ́.
Ẹni abínibí ń dání. Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ni máa ń bá
Ẹ fẹ́ fi oògùn sínú oúnjẹ wa. Ọkùn ṣe yìí. Ẹ fẹ́ fi
Lọ́kàn pẹ̀lú kọ́ máa lè ṣe é. Àfi tọ́lọ́run máa máa kó nìyàn lọ́wọ́ wọn ni òwe. Ẹ̀yà ayé kìkì oró nínú.
Níbi tí ẹ jáde, ṣé òkú gba any morning newspaper ni? Ní ìwà tí ẹ bọ́ta lórí ra pépà. Ah, bọ̀bọ̀ yìí, the only thing tí mo lè ṣe ni pé kí n fi bọ̀bọ̀ yìí kó bá Dayọ̀. Kí n fi kó bá, kí n pàdánù kan bí kò Dayọ̀ lọ pa. That's the only thing tí mo lè bá ìfi ṣe wà.
Ẹ̀gbọ́n Dayọ̀, ẹ ti mọ̀ pé èmi náà ń ṣèyàn bẹ́ẹ̀. Ok, ẹ kò sí wàhálà fún wa ní ìjọba ìṣẹ́ wa. All right, ẹ̀gbọ́n. Ẹ kò sí wàhálà.
Ah, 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 mo ti pààyàn, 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 mo ti pa, mo pa, mo pa, mo pa, mo pa wèrè yìí o, mo pa wèrè yìí o.
Well, you've tried. What you don't know is that our eyes were on you.
Mo wá picture ní mo rí sí.
Ọmọ tí ló tún wà lórí fóònù yìí.
Mo lè. Gbogbo àwọn obìnrin tó mú nọ́mbà àwọn bíbá yìí, we have to stop it.
Ẹ fi ẹlẹ́jà rẹ̀ yìí dé pẹ̀lú tí nìyẹn. Èmi láìpẹ́ ọmọdé ó nà gan, ó sex na. Òun náà ayé kò jẹ.
Èmi àti ẹ̀. Èmi àti ẹ̀.
Ok, bẹ́ẹ̀ sọ yìí.
Òun nìyẹn. Ó wà nípa títí mo ṣe last year.
Ṣé twins ni wọ́n ni?
Wọ́n ṣe twins, wọ́n jọra ni.
Ọkọ̀ jọra. Ó ní kí ẹ̀kan tí mo mọ̀ tó jọ bèbí.
Ṣe twins ni wọ́n ní kí ló dé tí wọ́n rí gbogbo àwọn èèyàn tó gbẹ tó gbẹ nìyẹn mọ̀? Kí ló tó láìkẹ́ ní gbígbẹ ní gbígbẹ gbígbẹ?
Jáde káṣá àti sórí ọwọ́.
Èyí tí mo sọ fún yín pé mo máa lọ báyìí, jẹ́ n fi yín wọ̀. Ilé mo fẹ́ fún ẹ.
Bí a kẹ fàṣíwájú. Èmi ò ń jẹ́jẹ́ kúrú kúrú ilé yìí. Ilé ìta máa jà kú ni. A máa jà, a máa jà, a máa jà. Ẹ yẹ pé orí kìíní yẹn gan ò ní gbà wá. Ilé ìkẹ́.
Owó àjẹkí fẹ́ mú owó yẹn wá. Abẹ́ fún mi.
Ẹ̀rọ ẹ̀ mo tún fẹ́ wo ọmọ kan tí mo rí pẹ̀lú
Mo ti rí báwo kọ́ lórí fóònù mi máa fẹ́ bẹ́ẹ̀ mú owó yẹn wá.
Ok. Ẹ kó yẹn pọ̀ díẹ̀ kó má ṣe kéré omi ìfẹ́ bẹ́ẹ̀ o.
Ẹni abínibí ń dání. Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ni màá ń bá rẹ̀ ní ṣẹ́bi gbẹ̀yìn o. Máa ní lọ́kàn pẹ́nìkan máa lè ṣe é. Àfi tọ́lọ́run máa máa kó níyàn kó níyàn lọ́wọ́ wọn ni o. Ẹ̀yà ayé kìkì ọ̀rọ̀ nínú. Wọ́n gbàgbé ìwà o, láì mọ̀ pé ìwà ló bá ṣe bẹ́ẹ̀ rí ilẹ̀ o, ẹ̀rí gbẹ̀yìn o. Ẹ̀kọ́ ti fojú o.
Detective, she said, right?
Anyway, but kí ló dé tí wọ́n yóò wá rí wa lọ́fíìsì?
Oh, I don't know. I think it's confidential.
Anyway, okay. Go see her. Let's see what's up. Okay.
Okay. Madam.
How are you?
Yeah, I'm fine.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Detective, má bínú pé mo láti pe private meeting yìí sí irú corner by, but it's very important náà ló ṣe jẹ́ kí ní ká wà ní privately níbí báyìí.
Okay.
Detective, a ti jọ wà tipẹ́tipẹ́ and there is something that I want you to do for me.
Okay.
I want you to fake my death.
But why?
Àwọn ènìyàn kan fẹ́ pa mí. Yes. Ó dàbí ìgbà tí wọ́n ń lépa ẹ̀mí mi. Mo dẹ̀ ti dọ́gbọ́n dọ́gbọ́n láti wá àwọn wo ni wọ́n ń lépa ẹ̀mí mi. Mi ò mọ̀, kò yé mi. Bọ̀ kó má wàá di wípé ọwọ́ wọn á ká mi tán kí n tó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ tó mo ṣe wò pé let me fake that death. Wọ́n á lè relax. Ojú tiwa náà á lè gbélẹ̀ báyìí láti rí aṣebi. And I don't know, can I trust you on this?
Oh, madam, why not?
I know I can always count on you anyway. Torí náà mo ṣe ní pé ká sáré ní this private meeting.
No problem.
Láfikún, màá fẹ́ kí ẹ bá mi máa ṣọ́ activities àwọn nieces mi. Mo fẹ́ kẹ́ bá mi fojú sílẹ̀ lára wọn gan. Gbogbo tó bá ń ṣe pátápátá, I want you to take every bit of it. Mo ní láti mọ gbogbo tó bá ń ṣe at every time.
Okay.
Detective, I'll be very glad tẹ́ bá lè ṣe lè fún mi.
Oh, no problem.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Well, that will be all for now.
Okay.
And màá tún pè yín.
All right.
Mo kàn mọ̀ pé eléyìí tá a sọ yìí, we just have to be, it has to be face to face.
All right. No problem, madam.
All right.
All right. I take care.
Ṣé mo dúpẹ́. Thank you very much.
Let's go.
Okay. Oh, everything's okay?
Yeah, at the face.
All right.
Sorry, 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 sorry. Easy.
Ẹ ní ẹ fẹ́ rí mi.
Yeah, madam. Reason tí mo fẹ́ fẹ́ rí yín ni pé nítorí news yẹn, Mr. Shey, mo ní láti lọ arrest ẹ first thing tomorrow morning.
Kí ló ṣe?
Okay? Ní ìgbà tí ọmọ ọ̀dọ̀ Dayọ̀ kú, a rí ní agbègbè yẹn. Yes, same thing ní ìgbà tí Dẹ̀yìndé kú, a tún rí again ní agbègbè ibẹ̀. And madam, a lè máa wo suspect kókò máa roam about the street. Tààrà tó wọ́n tó máa pa next.
Detective, ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tẹ́ sọ lóòótọ́ wípé a lè fi suspect sílẹ̀ kó máa roam about the street. Yes, I agree with you. But at the same time, tá a bá ní ká mú Ṣèyí sìn, ó ṣeé ṣe kó defend rẹ̀. Tó bá dẹ̀ ti defend rẹ̀, á jáde. Tó bá ti wá jáde, òun náà ti wá mọ̀ pé wọ́n ń ṣọ̀hún lọ́tún, wọ́n ń ṣọ̀hún lọ́sì. Ìwà Abu tá a fẹ́ ká mọ́ lọ́wọ́, aburú tá a fẹ́ ká mọ́ lọ́wọ́, á ní rí mọ́. Then a tún need láti fojú sílẹ̀ dáadáa to be sure that Dayo fúnra rẹ̀ gan mọ́ ń pa ẹ̀. Aláti wà sure pé wọn kì í ṣe accomplice and all of that, we have to be sure. Ẹ má ti arrest ẹ, ẹ jẹ́ ká ṣọ́ wọn dáadáa. Ènìyàn kàn burú ni. I mean, kí ni mo ṣe fún wọn tí wọ́n ń lépa ẹ̀mí mi? Everything I have done for them is kọ́kọ́ kọ́ fi wà òkè láyé wọn ni. Mo kàn, èmi náà kàn ìṣòro pé I'm so good to these people. And why they want him dead, I can't explain it. I don't know why. After all I've done for them.
Anyway, madam, a máa fi sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé.
Ó better.
But a ní láti máa ṣàkíyèsí ẹ̀ gidi gan. Nítorí pé ó tún lè ṣẹlòmíì ní jàmbá.
Ah, of course, of course. I agree with you. Ìyẹn wà important toró ní jàǹbá ni. Ẹ bá mi máa ṣọ́ lọ́wọ́ lẹ́sẹ̀ kó tó tó ṣe jàǹbá fẹ́lòmíì.
No problem, madam.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ mọ nǹkan tó jẹ́ kí mi drop ẹ síwájú.
All right, no problem.
All right, sir.
Ṣèyí, ó ṣèyí tán lórí ogún ológun. Ní tó jẹ́ wípé tó bá béèrè wá fún ẹ. Wọ̀nbílíkì wọ̀bìà. So after seeing the will, mo get so desperate. Tó fẹ́ pa gbogbo àwọn ènìyàn dànù, including your whole family. Are you all right? Did you suddenly go mad? No, because orí ọtí ya wèrè, Ṣèyí, tó o bá ya wèrè, you will not do all of this. Nítorí kíni? Ṣèyí, tó bá dry, láti mọ ọmọ rẹ̀.
Madam, madam, no problem.
Ẹ ṣì bẹ̀. Tó bá kú fún mi náà, àti máa yan ní ó pẹ́ òkú yẹn mọ̀. Èèyàn burúkú apààyàn, ojú woko woko. Please take him away.
Pẹ̀lẹ́ méjì. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lú oyún.
Jókòó, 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 ti dúró jù, ó ti dúró jù, jókòó. Pẹ̀lẹ́, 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 ló bá mú mi wá fún. Pẹ̀lẹ́, báwo ṣe? No, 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 ó wà okay, ó wà okay. Shock ni, shock ni, she's fine. Pẹ̀lẹ́, Tamilọ́rẹ. Ló bá mi bomi wá fún. Shock ni. Pẹ̀lẹ́,
Nǹkan tó ń threaten ẹ bẹ́ẹ̀ yẹn, you are supposed to let your husband know. Tó bá ti kan wípé èèyàn ń threaten èèyàn, you have to be careful next time. Torí ó ń burú, ó ń burú, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Ah, ọ̀rọ̀ yìí mà tóbi, mi ò rírú ẹ̀ rí. Tó máa sọ pé àkìfí ń dẹ́rù bọ́ lọ́rọ̀, àìmọye ohun tó ń ṣẹlẹ̀ tó yẹ pé àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Bí ṣe bẹ̀rẹ̀ nìyẹn, kó tó wá dà kó bá kó tó dà á kun. Òun ló ṣe jẹ́ wípé ó yẹ kí ìwọ náà ti wọ ẹni tó máa sọ fún pé báyìí báyìí ni lágbájá sọ o, ẹ bá mi wò ó, ó lè máa fi ṣeré tó bá mì ní ẹ̀kọ́. Ok, òun náà kan ló wá mì ní ló padà wá mì ní sìn. You understand? Torí ìjọ mi, ẹ wà very careful.
Mọ́mí, kí ni mo fẹ́ ṣe?
No, ẹ ti gbàgbé pé gbogbo ìgbà yẹn èmi ò pé èèyàn gidi lọ kò ṣe yìí. Àti pé wọ́n sọ fún mi pé àwọn fi ń test mi ni. Mi ì dẹ̀ sure bóyá òótọ́ náà ń test mi àbí irọ́. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ ẹni tí ó da àwọn ọmọ ìyá méjì rú. Nítorí ẹ̀ ni mo ṣe dákẹ́. Àbí?
I understand and you have done very well. Ẹ bó ṣe dáná ni, but síbẹ̀síbẹ̀ náà máa fọ̀rọ̀ lo àwọn èèyàn tó bá ti jẹun tó ṣe é ní kàyéfì. Àbọ̀rọ̀ mi ò yẹ. Ṣàánú mi, jọ̀ọ́, bá mi gbé ẹsẹ̀ yẹn sílẹ̀, orí ọmọ ló gbé sí. Thank you, my dear. Orí ọmọ ló gbé sí. Ẹ ṣàánú mi, ọmọ tí ò tí wáyé. Ìlẹ́jàre, my dear. So for now, ẹ̀yin hold on to your 40%. And for my baby tó wà nínú yín, mo ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀, ó ti ṣe gbogbo document yẹn, mo ti sọ fún pé baby mi 20% ló ní. Then the 40% tó yẹ kí Ṣèyí gbà, I am holding on to it. In fact, this is the last time tèmi fúnra mi ti máa play God with will, because kò ń ṣe ohun tó dáa rárá. I can't be playing God with will. You understand? So ibi tó ń wà yẹn, kí n tó mọ nǹkan tí màá ṣe sórí ọ̀rọ̀ ẹ̀, màá sì bá kó 40% ẹ̀ dání ká máa fi mọ́ ohun tá a máa ṣe. And mo fẹ́ kẹ́ relax. Ẹ dẹ̀ wá jọ nítorí Ọlọ́run, ìkéde rè tẹ́ ẹ̀ sanwó fún rárá. Ẹ bá mi bí mẹ́ta. Ẹ jẹ́ kó pé mẹ́ta, mo fọlọ́run bá bẹ̀yìn. Ìdí ni wípé mi ò lọ́mọ láyè. Ẹ ṣàánú mi, mẹ́ta ni mo fẹ́ lẹ́ẹ̀kan ṣo.
Mọ́mì, mẹ́ta tán. Ẹ̀rọ dẹ̀bà yín.
Mélòó ni mo bí? Mi ò bímọ. Ṣé báwọn tí mo bí náà ló fojú rí àti Ṣèyí àti Dayọ̀? Òǹgbà tó wọ́ dẹ̀dẹ̀ wọ́n pé mẹ́ta. Níwọ̀n wá bá wá bí mẹ́ta fún mi, ó di mẹ́fà. Kí ló ṣẹ̀yìn mi? Kí ló gbogbo àwọn nání ayé ni màá pè. Ó yá tí ṣe máa tọ́sẹ̀ rè tí màá máa tọ́mọ. Má jẹ́ kẹ́rù báyìí lọ́dọ̀ ìwọ nìkan bíi mẹ́fà ni.
Kò sí wàhálà, agbára Ọlọ́run ká.
Ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe máa rí láyọ̀ dẹ̀ ló máa sọ.
Tó bá ló pọ̀, rántí pa àwọn kan, wọ́n gbọ́ jù ẹ́ lọ.